Ọmọ Yorùbá, àṣírí ti tú. Àwọn Fúlàní wọ́n ti ṣe jàǹbá fún gómìnà ìpínlẹ̀ Èkó. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kérú ẹ̀wà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Fúlàní wọ́n ti rí a gbọ́ wípé wọ́n ti rí àdó olóró mọ́ gbogbo ilẹ̀ Yorùbá káàkiri. Ìwọ tó bá lẹ́bí ní Nàìjíríà, this is a security alert, security alert, security alert. Ó yẹ wò ó. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, àwọn Fúlàní ajínigbé wọ́n ti ṣe ìjàmbá fún gómìnà ìpínlẹ̀ Èkó. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kérú ẹ̀wà. Ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀. Àṣírí mẹ́ta ni mo gbé wá fún wa láàárọ̀ yìí. Kódà mo máa play ohun tí bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n sọ orí ọ̀rọ̀ ẹ̀, máa gbogbo àdéhùn máa fi tí wa gbọ́. Ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀. Àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, wọ́n ti pè mí nílẹ̀ Yorùbá, kódà with audio evidence, lórí bí àwọn Fúlàní bí wọ́n ṣe ṣe jàǹbá fún Sanwó-Olú, bí wọ́n dẹ̀ ṣe fẹ́ ṣe ohun tó jù bẹ́ẹ̀ lọ fún ìpínlẹ̀ Èkó. Ọmọ Yorùbá, ó jẹ́ kẹ́ mọ̀ pé mi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, mi ní sọ̀rọ̀ kẹ́ má bà bẹ́ẹ̀. Mo ní mi ní sọ̀rọ̀. À ń gbọ́ mọ́ ẹdìyẹ lọ́wọ́ ọkú, ó ní àjẹkóhùn lọ sákìtàn lọ jẹ. His Excellency Governor Babájídé Sanwó-Olú, ṣe ti rí nísìnyí wípé ohun tá à ń sọ nígbà yẹn, reality ni. Gbogbo bá ti fẹ́ wá ṣe rally ní Lagos State, Governor Babájídé Sanwó-Olú ìṣe lọ́ ṣe kí ni? Wọ́n ń lo gbogbo ọ̀nà, wọ́n ń lo gbogbo political strength láti make sure pé a ò wá. Tàbádẹ́ wá gan, kò síbi káwọn ọlọ́pàá Èkó kọ́ máa pa ẹyọ kan tàbí kọ́ máa ṣe wá ṣekúṣe tí ó dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀, nítorí pé ìjà gómìnà yìí ó wà ní ìjà tá ìjà bàbá Tinubu, gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, gbogbo àwọn Yorùbá elders, gbogbo Yorùbá rulers, gbogbo àwọn religious leader, ìjà gbogbo wọn ló wà nínú ìjà tá ìjà yìí. Ó tọ́ àbí ó tọ̀? Yọkúlú yọkúlú kò wá tọ́ bí ìyàwó gbọ́kọ sọ́lẹ̀ ọkọ yọké. Yọkúlú yọkúlú kò wá tọ́ bí ìyàwó gbọ́kọ sẹ́lẹ̀ ọkọ yọké. Ẹ wo àrà táwọn Fúlàní dá lẹ́kọ̀ọ́ báyìí báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Àwa ń sọ fún yín pé ogun ti bí ẹlógun ìtìdì ṣógun ti wá díbẹ̀ lábì kó ìtìdì. Ọmọ Yorùbá, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tó máa ń pè mí, tó máa ń fún mi lọ́wọ́, wọ́n fún mi láwọn information kan tó jẹ́ wípé with immediate effect, governor ìpínlẹ̀ Èkó, governor ìpínlẹ̀ Ògùn, governor ìpínlẹ̀ Ọ̀yọ́, governor ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà ìpínlẹ̀ Oǹdó, gómìnà ìpínlẹ̀ Èkìtì, gómìnà ìpínlẹ̀ Kwara, gómìnà ìpínlẹ̀ Kogi àti gómìnà president tó jẹ́ Èkó fún ara ẹ̀. Ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀. Nígbà táwọn bàbá yẹn ń sọ̀rọ̀ yìí fún mi, òtútù dẹ̀ mú mi. Mo kàn tún gbọ́ra mi ní pé máa bí jára ẹ̀ nà, ọmọ akíní ẹ̀, ọmọ akí ò gbọ́dọ̀ ṣojo. Mo wá rántí àwọn ọ̀rọ̀ táwọn bàbá mi olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, nígbà táwọn bàbá yẹn sọ àwọn àṣírí yẹn fún mi, mo wá rántí ọ̀rọ̀ táwọn bàbá náà máa ń bá wọn sọ. Nísìnyí báyìí, Governor Sanwó-Olú gan, mi ò rò pé wọn balẹ̀ mọ́ báyìí. Yes, because àwọn leader wa ni target àwọn Fúlàní yìí, àwọn Fúlàní terrorist. Ẹ̀yin tẹ́ jẹ́ leader wa ní target wọn. Òun ló ṣe kọ́kọ́ pa àwa tí a jẹ́ voiceless people, àwa tí a jẹ́ kọ̀ọ̀kan nínú ìlú. Wọ́n kọ́kọ́ pa wá ná, wọ́n lè fàbò lé ẹ̀yìn bàbá wa lórí. Gbogbo àwa ọ̀dọ́ tá lè dìde pé sẹ́ẹ̀ kò jọ́, wọ́n mú gbogbo wọn, ìtọ́ máa tì mọ́lé, ìtàwọn Fúlàní máa tọ́ máa ń mọ wọn lọ padànù oríṣiríṣi. Wọ́n dẹ̀ ṣe de wípé wọ́n sọ di ethnic cleansing. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pa ìran Yorùbá lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, ní ẹgbẹ̀ta ẹgbẹ̀ta, ní ẹgbẹ̀je ẹgbẹ̀je. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wá nípakúpa. Gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá, kò sí tó tó bẹ́ẹ̀, kò ṣe á kò ṣe pé wọ́n fẹ́ sọ̀rọ̀ o, ṣùgbọ́n Wọ́n bẹ̀rù àwọn olórí burúkú Fúlàní ibi ìṣọ̀pọ̀nà. Wọ́n wò pé àwọn ni wọ́n ń fáwọn ní majority vote. A lot of them are only after this election of the thing. A dẹ̀ ń pariwo, ẹ jẹ́ kọ́mọ Yorùbá máa lọ, ẹni lọ́nà pa àwọn àgbààgbà, ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Wọ́n jẹ́ kó yé mi wípé ohun tó ń ṣẹlẹ̀ nídìí Àràbà lánàá, it is not a mistake. Wọ́n jẹ́ kí n mọ̀ wípé Fúlàní, ṣé Fúlàní tó ń gbébọn, tó jẹ́ pé àwọn ìbọn tí Nigerian Army gan ò ní, àwọn bandits yìí ní, ṣé àwọn ló máa wá gbé àdó olóró tó tóbi tó yẹn tí ò ní mọ̀ pàdó olóró ni, táwa máa fi kíní fún ọ? Ọmọ Yorùbá, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ni wọ́n tú àṣírí àwọn Fúlàní yẹn. Àwọn bàbá yìí jẹ́ ká mọ̀ wípé gbogbo ilẹ̀, almost gbogbo ilẹ̀ Yorùbá làwọn olórí burúkú ti plant àdó olóró sí. Àwọn Yorùbá á dẹ̀ sùn, á dẹ̀ falala tí àwọn ọ̀tá fi wọlé sí wa lára tó yìí. As a matter of fact, kò jẹ́ kí wọ́n wọlé sí wa, kò yẹ kó wọlé sí wa lára tó yìí kójú wa tó ṣí. Kò jẹ́ kó wọlé sí wa lára kó kí a tó mọ bó ṣe ń lọ. Now, ẹ̀rù tó ń ṣe nísìn, information kó wà lára allegedly. Gbogbo tí mo ti sọ náà bọ̀, it's all allegedly. Àti tí mo sọ yìí àti tí mo tún sì máa sọ, I was not there. Wọ́n ní wọ́n ti plant àdó olóró tó lágbára sí gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n ní nǹkan méjì ni wọ́n ti torí ẹ̀ plant ẹ̀. Alákọ̀ọ́kọ́, tó bá fẹ́ wà láti ilẹ̀ Haúsá, kí wọ́n kọ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó máa dún gbàmù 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 tí wọ́n á fi pa gbogbo ilẹ̀ Yorùbá run. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́kejì, tó bá di pé wàhálà bẹ́ẹ̀lẹ̀, ṣe mọ̀ pé àwọn Yorùbá lè fẹ́ lọ máa ká wọn mọ́bi tí wọ́n wà. Báwọn ọmọ Yorùbá bá ṣe rọ́ wọlé síbẹ̀ báyìí, wọ́n á kọ̀ máa tẹ̀ ní gbàmù gbàmù gbàmù, á bẹ̀rẹ̀ sí ní consume ọmọ Yorùbá. Ẹ wo ta fọwọ́ ara wa fà síra wa lọ́rùn, all in the name of politics, all in the name of one Nigeria. Gbogbo ayé ló mọ̀ wípé Nàìjíríà ó ti liquidate, ó ti expire as far back as 2014, about 11 years ni ó jẹ́ kílẹ̀ Yorùbá ti dá dúró. Ṣùgbọ́n àwọn olórí wa, nítorí ìjẹkújẹ àjẹfẹnunulẹ̀, àìmọye àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé ó pé wọn kọ́ fún wọn lówó ju kọ́ gbẹ̀mí ọmọ Yorùbá là lọ. Not all of them, ṣùgbọ́n àwọn kan wà láàrin àwọn àgbààgbà wa yẹn tó jẹ́ wípé táyé á fi parẹ́ ẹ́, wọ́n á jẹ̀yà látàyé dọ̀run ni. Yá, mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa tí wọ́n dúró tọ́tọ́ ṣèpàdé tí wọ́n ṣe lánàá, tí wọ́n yarí pé àwọn fún àwọn Fúlàní ní ìjọ 7 láti filẹ̀ Yorùbá sílẹ̀. Ohun tá a fẹ́ lẹ̀ Yorùbá nìyẹn. Kò ń ṣàwọn bàbá wa ló sọ, gbogbo Yorùbá Kingdom ló sọ, gbogbo tó ń jẹ́ ìran Yorùbá ló sọ, and that's what we want. Ohun tá a lè máa ṣe nìyẹn. Enough is enough, ó ti tó gẹ́. Ìtẹ̀ṣẹ́nu ayé ọmọ Yorùbá ó tó gẹ́. We have all what it takes to be among the best country of the world. Tí a ò bá kó àwọn ẹranko yìí wọlé, tábà tí ó bá ṣe pé wọ́n kó wa pọ̀ pẹ̀lú àwọn ẹranko lásán lásán yìí, tí ó bá ṣe pé wọ́n kó wa pọ̀ mọ́ wọn, ẹ mọ ibi tí ilẹ̀ Yorùbá ò bá ti délé ní ilẹ̀ Yorùbá ti máa wà as one of the most developed technology and rich country in the world. Ẹ lọ wo ìtàn Singapore náà. Ọmọ Yorùbá, mò ń fàsìkò yìí sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri kí tó níbi ọ̀rọ̀ Singapore. Nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá nísìnyí ni wípé àwọn Fúlàní, agbọ́ intelligent wípé wọ́n ti lọ rí àdó olóró mọ́ gbogbo ọjà, gbogbo mọ́ṣáláṣí, gbogbo church, gbogbo ibi táwọn public place tí àwọn èrò ti máa ń gather. Most of gbogbo ẹ̀ ni wọ́n ní wọ́n ti rí àdó olóró mọ́ nílẹ̀ Yorùbá. Àwọn ọmọkàn náà jù wọ́n lọ. Ẹ̀yin tẹ́ bá wà ní Nàìjíríà, tẹ́ wà nílùú òyìnbó, tẹ́ ní family ní Nàìjíríà, tẹ́ lẹ́bí, tẹ́ lọ́rẹ̀ẹ́, tẹ́ lára, ẹ tètè send fídíò tí mò ń ṣe sí wọn.
Kí wọ́n mọ̀ wípé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló wà lẹ̀. A ní fojú sunkún ara wa o. Ẹ̀yin tẹ́ bá lọ́mọ ní Nàìjíríà náà, ẹ tètè pé àwọn ọmọ yín tó wà Nàìjíríà kọ́mọ tó lọ. Ẹ̀yin tẹ́ bá lẹ́gbọ̀n, tẹ́ lábúrò, tàbí tẹ́ níyà, tàbí tẹ́ ní bàbá, tàbí ní grandma tàbí grandpa, ẹ tètè ní kó wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá báyìí, torí pé Lagos State ó wà lójú wọn gan. Wọ́n ti wá rí pé ilẹ̀ Yorùbá máa pín nísìnyí, wọ́n wá fẹ́ fi ṣe kàkà kíkú má jẹ sèse, á fi ṣàwádànù. Àwa ọ̀dẹ̀ nígbà kí irú ẹ̀ ṣẹlẹ̀, because we are going to take charge of our country nígbà tá a bá gbà. A fẹ́ wá wo ìyálàyà Fúlàní tó máa lóun lórí láyà, tó máa lóun fẹ́ wọ ilẹ̀ wa láì ṣe pé o tẹ̀lé òfin wa. Ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ò ní ṣe kí ni, ò ní ṣe gbangba, ò ní ṣe irú ẹ̀ mọ́, torí pé nígbà tó orílẹ̀-èdè Yorùbá bá dá dúró, anybody tá a bá rí nínú yín tó sì ń hùwà tó ń wù yìí, tó dẹ̀ fẹ́ máa wù ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, òun ló máa jẹ̀yà gbogbo Fúlàní tó ti ń jíyàn gbé ní gbogbo ilẹ̀ Yorùbá nígbà tí ilẹ̀ Yorùbá bá dúró ní o. A máa sọ fún àwọn security agency wa, anybody tó bá ti mú, tó bá ti já jínigbé tàbí apààyàn, àfi tipátipá bá ní lò, evidence wà, òun ló máa jẹ̀yà gbogbo àwọn Fúlàní tó ti fẹ́ẹ̀ pa wá tán nílẹ̀ Yorùbá kó tó nípa gba òmìnira. Ṣé ìgbọ́dọ̀ tí mo sọ sá? Títí kan school, banking hall, gbogbo àwọn ọbẹ̀ yẹn, for now tí àwọn èèyàn fi mú fílẹ̀, ẹ jẹ́ ká sì stay away from there, torí pé àdó olóró tó dún nídìí àbá yẹn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ kò rí bẹ́ẹ̀, ẹ ọta ó rà gẹ́gẹ́ bí irin. Can you imagine? Èèyàn ra àdó shell, àdó olóró tó rí pé wọ́n ì tí ì yìn, èèyàn rà bí irin. Báwo, níbo ló ti rẹ̀ gbé? Báwo ló ṣe gbé dé ṣọ́ọ̀bù ẹ̀ tí wọ́n mú lọ́nà? Ẹ dẹ̀ lè sọ fún mi pé kò mọ̀ pàdé olóró ni. Ẹ ti gbàgbé pé àwọn kan wà nínú àwọn terrorist tó jẹ́ wípé àwọn ló máa ń di àdó olóró mọ́ra. Wọ́n máa ń pè wọ́n ní suicide kìíní kan, mi ìfẹ́ fún òyìnbó sọ, tó jẹ́ pé wọ́n máa ń de ìdúngbàmù mọ́ra, tó máa lọ sáàrin àwọn èrò, tó máa fi wáyà yẹn kọra wọn, tí everywhere tó máa laná, tí àwọn èèyàn máa kú lọ bí ilẹ̀ bí ẹni. Òun fún ara ẹ ti fẹ̀mí ẹ̀ lẹ̀. A lot of them, a lot of them ló wà, and that is exactly one of what happened there yesterday. Ẹ wo àwọn shell àdó olóró tí wọ́n kó jáde, ẹ wo bó ṣe tóbi tó. Kéèyàn wá sọ pé òun ò mọ̀ pé àdó olóró ni wọ́n tà á fóun gẹ́gẹ́ bí irin. Àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn nílẹ̀ Yorùbá, wọ́n ní irọ́ tó jìnnà sí òtítọ́ ni. Wọ́n ní irọ́ pátápátá ni. Fúlàní tó ń gbé machine gun dání, tó ń gbé RPG dání, tó ń gbé revolver, tó ń gbé launcher, tó ń gbé nǹkan bẹ́ẹ̀ dání, tó ń gbé grenade dání, kò wá ní dá ọta ìdúgbàmùlámù mọ̀, kò wá ní dàmù. Ẹ sọ fún mi, ṣé wọ́n yìí tí ó dùn ni tó fi wá jẹ́ pé ìtí ò tí dùn ni ó ní wọ́n tà fóun? As a matter of fact, táwọn helicopter bá, fighter jet tó bá máa release irú nǹkan báyìí sílẹ̀, á ti open ẹ̀ lẹ̀ kókó délẹ̀ kó dùn ni. Kò ń ṣe pé tó bá délẹ̀ ni wọ́n ẹ̀ṣẹ̀ lọ operate ẹ̀ tó máa fi dún. Wọ́n ṣe kinní yẹn láti fi dẹ́rù bà governor Èkó àti bàbá Bọ́lá Ahmed Tinubu, torí pé àwa ti rí gbogbo àrà táwọn Fúlàní yẹn ń dá. Àrà tí wọ́n ń dá kò kọjá wípé torí pé wọ́n rí pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n rí pé bàbá yẹn gbọ́n nínú, wọn gbọ́n níta. Ọgbọ́n tí àwọn olórí burúkú Fúlàní yìí lò against Jonathan nígbà ayé Buhari, nígbà ayé Yar'Adua, tí Jonathan take over, tó wá fẹ́ ṣe second term, á wá jẹ́ 10 years, because ó lọ́dún 2 nínú ti Yar'Adua. Òun fún ààrẹ padà wá, wọ́n dúró, ó jẹ́ ọdún 6. Ó tún wá fẹ́ ṣe 4, ó wá fẹ́ ṣe 4 years ẹlẹ́kejì. Ìgbà yẹn ló fi wá lọ gbé confab jáde pé now 2024 la wà yìí. Ó pe meeting, lórí bí Nàìjíríà ṣe fẹ́ pín. Kí ni wọ́n ṣe fún? Wọ́n gba penalty fún bẹ́ẹ̀ ni, wọ́n vote out. Òun náà dẹ̀ mọ̀ kan tó lè tẹ̀yìn ẹ̀ yọ ló ti sáré congratulate the new president nípò òun káwọ́ sókè, òun hands down for peace to reign, torí pé àwọn olórí burúkú tẹ̀ ń wò yìí, gbogbo ìgbà tó fi ń pààyàn nígbà ayé Jonathan, wọ́n fi ń ba ìjọba Jonathan jẹ́ ni. Gbogbo ayé ló mọ̀, wọ́n fi ń ba ìjọba Jonathan jẹ́. Ọmọ pé kò sáráàlú tó máa dìbò fún president tó ń pa àwọn aráàlú ẹ̀ tí ò dẹ̀ rí kankan ṣe sí. Kò sẹ́ni tó máa fẹ́ dìbò fún president bẹ́ẹ̀. Òun lọ ṣe fún bàbá Tinubu nísìn. Wọ́n rí i pé bàbá Tinubu ti kó ẹ̀pà àwọn sọ́wọ́. The next tí wọ́n ṣe nísìnyí ni pé kó bẹ̀rẹ̀ sí ní gbàbọ̀dè fún ìjọba bàbá Tinubu, just like what they are doing now. Tí ó bá ń ṣe bẹ́ẹ̀, kó máa announce fún wa pé àwọn ajínigbé wọ́n ti take over Nigerian Army headquarter tó wà ní Borno or something like that. Odindi headquarter níbi tí gbogbo armory wà, wọn ò dẹ̀ lè reinforce, wọn ò lè call for reinforcement kọ́ débẹ̀ kọ́ flush gbogbo àwọn olórí burúkú yẹn out of that place. Wọn ò máa ṣe, wọ́n kàn fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ ni. Kò dẹ̀ ṣe first place tó máa kọ́ hijack nìyẹn. Wọ́n ti hijack so many places, wọ́n ti hijack thousands of hectares, wọ́n ti ra millions of hectares, débi pé àwọn Fúlàní wọ́n ti wá ní ààyè, wọ́n ti níbi tó tó láti declare Arewa Republic. Wọ́n wá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. As a matter of fact, àwọn Fúlàní wọ́n ti gba about 80% of ilẹ̀ Haúsá. Ibi táwọn Haúsá ń control ní ilẹ̀ Haúsá nísìn, bóyá ló tó 20%. Ìyẹn lẹ ṣe rí táwọn Fúlàní tí wọ́n ṣe pè fún separation sí nígbà tí wọ́n mọ̀ nǹkan táwọn ti ṣe sílẹ̀, nígbà tó mọ̀ pé ilẹ̀ ti wà fáwọn, ìgbà tó wọn ò tí tẹ̀kùdà, tí wọn ò tí ìrìlẹ̀ yẹn gbà tán ni wọ́n yarí pé Nàìjíríà ò ní pín. Now they have all what it takes to survive as a country. They have gold, they have californium. Atúgbọ́pọ́ tó ti rí epo ilẹ̀ Haúsá sí bí wọ́n ní bí òótọ́ ni a ò mọ̀, but gold tí wọ́n ní nílẹ̀ Haúsá ó pọ̀ bí òfò. Everyday ni wọ́n mine. Àwọn individual tó mine níbẹ̀ ni wọ́n ní gold, kò ń ṣèjọba lónìí. A gbọ́ pé time kan wà tíjọba ní báwọn ṣe ń wa epo ní Middle Belt, táwọn ń wa natural resources ní gbogbo ilẹ̀ Yorùbá, gold tó wà ní North Nàìjíríà náà ló máa ní. Wọ́n ní àwọn Fúlàní lórí burúkú pé ṣe lọ́ọ́ yarí pé kò jọ pé gold ilẹ̀ Haúsá, pé ilẹ̀ Haúsá ló ní. Òun ló dífá fún ọ̀rọ̀ tí Garus Gololo sọ. Tẹ bá rántí dáadáa, ìyá ìbá Gàlóló tó ń pariwo pé bàbá Tinubu gbọ́dọ̀ mú Chief Sunday Igboho, bàbá Tinubu gbọ́dọ̀ arrest Chief Sunday Igboho, tó wọ́n mọ̀ pé tí Chief Sunday Igboho bá wà ní freedom world, kò sí aláya Fúlàní tó lè rí ilẹ̀ Yorùbá gbà. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, ẹ̀yin náà dẹ̀ mọ̀, gbogbo wa la mọ̀, gbogbo wa la mọ̀, we all know it pé olóyè nìkan ló lè support wa tílẹ̀ Yorùbá fi máa ní ìsinmi láì lè gba kọ́bọ̀, láì ṣe bí iṣẹ́ tó jẹ́ pé ìfẹ́ tí wọ́n ní sílẹ̀ Yorùbá ni wọ́n fi ṣe. Now, ẹ̀yin Fúlàní, gbogbo epo Niger Delta ẹ̀yin lẹ pín sọ́wọ́. Gbogbo oil well tó wà nílẹ̀ ní Middle Belt, tó wà ní South South àti South West, gbogbo oil well tó wà ńbẹ̀, àwọn emir, seriki, former military men, sultan, gbogbo pátápátá ni wọ́n ṣe kí ni wọ́n mú oil well yẹn tí wọ́n pín sọ́wọ́. Ibi tí wọ́n tún ti wá resources nílẹ̀ Yorùbá, àwọn Fúlàní náà ni wọ́n take over everything. Tẹ́ bá wo power in Nigerian government nígbà ayé Buhari, Fúlàní ni gbogbo àwọn tó yàn, débi pé tí Fúlàní bá pààyàn, ó pa gbére, tó bá jíyàn gbé, tó gba ransom, tó bá mú wọn á ní kó transfer ẹ̀ sí Àbújá. Tó bá dẹ̀ ti dá Àbújá, ó ti gba freedom, Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ẹ̀kọ́ gbọ̀dí ẹ chief of clinic kan is interested in that case, ẹ máa gbé bọ̀ ní Àbújá. Ṣé jurisdiction bí tó ti commit crime nìyẹn? But torí irú constitution tí Nàìjíríà ń run, ó fàyè gbà kí wọ́n gbé àwọn èèyàn lọ. Tí yóò bá ṣe small mistake, adájọ́ mi àfẹ́ nìkan lọ yẹgi fún. Ṣègbóhun náà ni gbogbo wa gbọ́ yìí nípa ọ̀bọ Ṣẹ́gun títí Ọ̀ṣun State, nítorí ọ̀rọ̀ generator ṣe generator tí mi bá gbàgbé, tí wọ́n dẹ̀ dá ẹjọ́ kú fún, tó fún ní life sentence. Tí ó bá ṣe pọ́lá Ọlọ́run tó lo Governor Adeleke àtàwọn ọmọ Yorùbá tá pariwo síta, ibi tọ́mọ yẹn ti máa lo ìṣẹ̀mí ayé ẹ̀rù wà yìí, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé òjò báyìí lọ. A lot of people, ṣègbóhùn ni Sahara Reporters gbéǹjẹta yìí tí wọ́n ní ìyàwó Goodluck Jonathan, Patient, no be only waka come, no be kíníkan kíníkan. Wọ́n ní ó ń wá jewelries kan, jewelries yẹn dẹ̀ wọ́n gan. Ó dẹ̀ kó gbogbo domestic staff ẹ̀, about 15 or 20 of them, ó dẹ̀ da ogun wọn sí prison. Wọ́n ti wà lẹ́wọ̀n láti gbà bí 2000, I think it's 2013 or so. Wọ́n ti lò more than 10 years ní prison báyìí lórí pé ń wá jewelries tí ó sì any evidence fáwọn tó fi kò sí any evidence pé òótọ́ gan ló ń sọ, débi tí evidence máa wà fáwọn ọmọ ẹ wọn kú. That is intoxication of power. Power drunk first lady ni. Tí ó bá rí bẹ́ẹ̀, gbogbo domestic staff, ó dẹ̀ dà wọ́n sẹ́wọ̀n nítorí pé ó wá jewelries tí ó mọ̀ bóyá kan náà ọmọ ẹ̀gbọ́n ló gbé tó lọ tà á, tàbí tí ó mọ̀ bóyá ọkọ ẹ̀gbọ́n ló gbé yẹn Jonathan, tí ó mọ̀ bóyá anybody ló mú. Kò rí any evidence. According to nǹkan tá a gbọ́, allegedly, wọ́n ní kò sí any sign pé àwọn ọmọ yẹn ni wọ́n kú. Mo dúpẹ́ lọ́wọ́ brother wa, bàbá wa Ọmọyẹlé Sowore that stood up for them. God bless you, God bless you, sir. Mo máa ń sọ fáwọn èèyàn, torí Yorùbá Nation tèmi ń ṣe ní ò jẹ́ kí n lè support olóṣèlú kankan mọ́. Kò sí àǹfààní, kò sórí ọ̀fẹ́ láti tẹ̀lé olóṣèlú kankan. Kí a tó bẹ̀rẹ̀ Yorùbá Nation, Ọmọyẹlé Sowore ni mò ń support, tí mò ń tẹ̀lé, tí mo jẹ́ kan náà striker tó máa ń sọ̀rọ̀ síta tẹ́pá àwọn èèyàn dẹ̀ ń tẹ̀lé. Now, Ọmọyẹlé Sowore nìkan lèmi rí tó lè jẹ́ president tí ìlú yẹn máa yàtọ̀. Ìyẹn nígbà tí Yorùbá Nation ti bẹ̀rẹ̀. Ìsìnyí báyìí, ó ti worst kọjá kí Sowore jẹ́ president lọ. Tá bá ti gba Yorùbá Nation, kí bàbá Ọmọyẹlé Sowore kan wá jẹ́ president, a máa dìbò fún wọn tó yà mọ̀ pé he can do it. But ọ̀rọ̀ ní bọ̀ Nàìjíríà tí wọ́n ti ń contest yẹn, táyà fi parẹ́, mo fẹ́ lè sọ pé kọ́ ṣe election president nínú pálọ̀ Ọmọyẹlé Sowore, kò lè wọlé, because Nigeria is not about election anymore, it's now selection. Ẹni tó bá kàn ló ń gbé fún báyìí. Ó ti ní bó ṣe tóra wọn ti ìwọ ọdún kan ẹ̀ẹ̀kan ló máa ṣe o. Tó bá ti ṣe 4 years, wàá gbélé fèlè, á lo 2 years, á impeach ẹ̀, á gbé fẹ́lòmíì, òun náà lo 2 years, and a tún máa wá lo eléyìí, á lo 4 years tiẹ̀ pé. Tó bá lò tán, á kúrò ńbẹ̀, á kan eléyìí, á lo 8 years gbáko kó pé, torí iṣẹ́ tóun ti ṣe fún wa ibi tí wọ́n ti ṣe lọ. Ẹ mọ̀ bí wọ́n ṣe pín president Nàìjíríà nìyẹn. Àwọn kan wà tó yẹ pé tí ò bá lọ, tó bá lọ láì dí wọn, wọ́n yàgbẹ́ tán kí ó lọ fẹnu láàdí wọn. Tó bá ṣe bẹ́ẹ̀, mo kàn fi pòwe ni o, kẹ́ lè mọ bí nǹkan yẹn ṣe burú jáì sí. Bàbá Tinubu ṣèkọ̀kan jọ̀kan, ẹ̀rù Ọlọ́run dẹ̀ bà mí ní ìmọ̀gbà tó ní jábọ́ ní tó jábọ́ lójú mi ní Aso Rock. Tí n bá ṣe mistake, Abdulsalam ló wá tí bàbá Tinubu dẹ̀ tẹríba kanlẹ̀ pátápátá, tí wọ́n gbórí wálẹ̀ tán pátápátá, tí wọ́n lè gbé sókè, wọ́n tẹríba kí, tó túmọ̀ sí pé gbogbo Federal Republic of Nigeria ó tẹríba kí Abdulsalam.
Tí ó dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀, Abdulsalam ló yẹ kó dọ̀bálẹ̀ àbí kó nà fẹ́lẹ́fẹ́ bó bàbá Tinubu ń pè wèrè lọ́pọ̀ ìyàwó kó lè jẹ́ káwọn ọ̀rọ̀ náà lọ. Torí wọ́n mọ̀ pé gbogbo àwọn Abdulsalam kọ̀ọ̀kan yẹn, àwọn ló ń control Nàìjíríà títí kan Gowon, all of them. Sultan of Sokoto tẹ̀ ń wò yẹn is a retired brigadier in Nigerian Armed Force. Gbogbo àwọn tó ń rule wa láti ilẹ̀ ní Nàìjíríà, ológun ní gbogbo wọn in agbádá. Ìjọ wo la fẹ́ ṣe gbogbo ilé ìdá? Ìjọ wo ni àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá fẹ́ lọ́jọ́ iwájú? Ìjọ wo ni àwa ọmọ Yorùbá fẹ́ gbègbè sí àlàáfíà, gbègbè sí tó dáa, gbègbè sí ayé tó dáa? Àti rí i pé tá a bá pull out of Nigeria, we have all what it takes to survive as a nation tí gbogbo á lè jọ mọ̀. Haúsá nìkan ló kọ̀ máa dùn everybody bá pín, torí at the end of the day, àwọn Fúlàní yẹn, wọ́n tún máa padà hijack Haúsá country yẹn lọ́wọ́ àwọn Haúsá yìí. Ṣe ipọ́ náà ló ní ká jára wa? Ṣe ipọ́ náà ló ní káwọn ọmọ Yorùbá má sùn? Ní tá à ń sọ ìkọlà àbá máa sọ. Ìdí nìyẹn tá a ṣe gbọ́dọ̀ máa dúpẹ́ ní gbogbo ìgbà lọ́wọ́ bàbá wa, emeritus, merited, intelligent, distinguished professor, Professor Adébánjí Akíntóyè, àti bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dámì, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rí nǹkan ní àárín ẹmu ẹkì ẹran bí ó rẹ̀ kọ́. Ah, kí lẹ fi ṣeré yìí? Ẹran bí ó rẹ̀ kọ́. Ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin, kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ bàbá wọn olóyè Sunday Igboho àti bàbá Professor Banji Akíntóyè. Ẹ jẹ́ ká máa kọ sí comment section pé they are the only leader we recognize. Mo lè tún fàsìkò yìí kí brother mi tí wọ́n jẹ́ my honourable coordinator fún Ogun State in person of Mr. Takuti Jesu. Wọ́n ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà nípìnlẹ̀ Ògùn tí èmi wà, tí mo jẹ́ kan náà àwọn stakeholder wọn, tí mo jẹ́ kan náà àwọn national leader. Mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Takuti Jesu, is doing a very wonderful job l'Ogun State. Mo lè dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọláyọmí Kóìkì. Mo máa ń sọ fún yín, mo ló ní àwọn iṣẹ́ kan tí bàbá mi Kóìkì ṣe tó yẹ pé gbogbo ọmọ Yorùbá ò mọ̀ nípa ẹ̀. Ó dìgbà tí a bá gba òmìnira kí gbogbo wa tó wá mọ àwọn iṣẹ́ ribiribi tí bàbá wa Ọláyọmí Kóìkì ṣe. Torí ẹ̀ lèmi voluntarily mo gbà wọ́n gẹ́gẹ́ bí mentor mi, because everything about him is just too good. Mo dẹ̀ tún fàsìkò yìí kí ẹni tí a ṣẹ̀ṣẹ̀ yàn lólórí Yorùbá World Media in the person of Àkànbí Lamid Yagbóyájú, tí wọ́n jẹ́ IT expert wà ní Yorùbá Nation, is now the current and incumbent president of Yorùbá World Media with the title of.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Now, kí n pe title tó fún wọn fully, Mr.
IT expert Lamid Akanbi Yagboyaju, tí wọ́n jẹ́ the current president of Yorùbá World Media with the title of GCYWMO, General Commandant, Yorùbá World Media Organization. Ẹ ká ṣáwọn látẹ̀wọ́. Lágbára Ọlọ́run, ìgbà wọn á san wá. Mo dẹ̀ kí lẹ́ẹ̀kan sí, mo tún kí bàbá mi Takuti Jésù, tí wọ́n jẹ́ state coordinator Ọ̀yọ́ State parapọ̀ àti hun àti hùn. Takuti Jésù lọ́lọ́run fi síbẹ̀ and he is doing a very wonderful job tínú gbogbo àwa ọmọ Yorùbá dẹ̀ dùn sí. Mo dẹ̀ tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ brother mi, Comrade Omeyo, tí wọ́n jẹ́ youth leader gbogbo ilẹ̀ Yorùbá. Kò kí ń ṣe Ọ̀yọ́ ní Takuti Jésù ti jẹ́ state coordinator, kò ń ṣe Ọ̀yọ́, kò ń ṣe Ogun State gọ́gọ́gọ́gọ́ àti the all. Ah! Ọlọ́run kẹ́ bàbá ẹ̀ pọ̀. Tó bá sọ pé òun ní ọgbọ́n, ó ní làákàyè, ó ní ìmọ̀, ó dẹ̀ ready láti ṣiṣẹ́, kò sẹ́ni méjì tó ń bá wí, Takuti Jésù, tó jẹ́ ọmọ bàbá ìkan náà, àwọn ọmọ bàbá wa olóyè Sunday Igboho àti bàbá wa emeritus merited intelligent distinguished professor, Professor Adébánjí Akíntóyè Stephen, tó jẹ́ bàbá ẹ̀mí ọmọ yín Masbi TV. Now, ẹ má gbàgbé o, gbogbo support tá à ń béèrè fún, ẹ support, ẹ máa wò wá níwọ̀n, ẹ share video, ẹ comment, ẹ subscribe, ẹ tẹ notification bell yín. Ẹ lè fún wa super sticker, ẹ lè fún wa ní super chat. Ẹni tó lọ́ bá dẹ̀ tún bùkún fún ṣe kí ni ó fún wa ní, ó fún wa kí ni, so ó fún wa ní gbogbo nǹkan tó lọ́n bá fi kẹ́ odò àdúrà kò ní gbé ọ̀dàlẹ̀. Fẹ́yìí tó bá fẹ́ gbé polówó ọjà fún wa, bóyá tí ò tako ìrìn àjò wa, ẹ má sọ fún ẹ kẹ má sọ fún bẹ́ẹ̀ kí n promote olóṣèlú kọ̀ọ̀kan o. Bóyá any business tẹ fẹ́ polówó tàbí kọ̀ọ̀kan ṣẹlẹ̀, èèyàn kan ṣe nǹkan tí ò dá ládùúgbò yín, tẹ fẹ́ pariwo ẹ̀ sáyé, tàbí ẹni tó ń réyàn jà bí kọ̀ọ̀kan, ẹ pè wá sórí +229. Nọ́mbà tí mo ló gbà tí mo wà Kòtónú, màá pè tí Kòtónú gbà tí mo wà àti Nàìjíríà tí mo wà báyìí báyìí sí. Nọ́mbà tí mo lò Nàìjíríà, màá pè méjì fún yín. Tí Kòtónú is +229 5774 7970. Tí orílẹ̀-èdè Nàìjíríà tí mo wà báyìí báyìí, ó jẹ́ +234 8176034216. Lẹ́ẹ̀kan sí, 08176034216. Odò àgbò kò ní gbé ọ̀dàlẹ̀. Ọmọ Yorùbá, ó dàbọ̀.